يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي لقوم يتفكرون.
الذي تعرف البطحاء وطأته.
هذا الذي تعرف البطحاء وطئته.
والبيت يعرفه والحل والحرم.
والبيت يعرفه والحل والحرم.
هذا ابن فاطمة إن كنت تجهله.
هذا ابن فاطمة إن كنت تجهله.
بجاده أنبياء الله قد ختموا.
بجاده أنبياء الله قد ختموا.
هذا ابن خير عباد الله كلهم.
هذا ابن خير عباد الله كلهم.
هذا تقي نقي طاهر العلم.
هذا نقي تقي Ìbànújẹ́ sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Tàbátì yàdá oríṣi mẹ́ta. Ọ̀tá mi báyé
wá ti ta.
Àwọn náà ń gbẹ́bọ̀
sórí ìta mẹ́ta.
Lórí Olùsìnà
bàbá ìmáàmù, ó ti dájú ayé wa ti ta. Ọlọ́run dákun máa tán ládàwọ̀. Sàtì àdákun máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìṣàkóso
lẹ́lẹ́jà ń ṣẹ́jà.
Ìrẹ́kúrẹ́
lẹ́lẹ́rán.
Ẹni òkú omi bàbá ìmáàmù.
Ìṣàkóso ní kọ́lọ́hún sẹ́wọ̀n. Ọlọ́run dákun máa tán dáadáa wọn. Sàtì àdákun máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Gbogbo ẹni máa ń tẹ̀lé wa l'Ógbómọ̀ṣọ́ yóò mọ̀ pé ìlú wa bùkátà sádùn àpọ̀ gan.
Wallahi alazim.
Ọlọ́run ní bàlú wa jẹ́.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà lórí ìkàlẹ̀. Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìlógbò. Ọlọ́run kó má ṣẹ̀dá ní pẹ́. Ọlọ́run tó gbé yín kalẹ̀ tó ní kẹ́ ẹ máa ṣàǹfààní fára yín. Àìní ṣàǹfààní máa ń kọ́ lọ́ máa ṣàdánwò fún yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Mo kí gbogbo àwọn àyímà tí wọ́n ń bẹ bí, tí wọ́n ń jẹ́ ìmáàmù lábẹ́ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ológbò. Mo kí ẹ má bínú nílé dákọ̀ wa lọ́kọ̀ọ̀kan torí pé mo kọ́ wa. Ọlọ́run kó má ṣe bá mi kí yín ju bẹ́ẹ̀ ṣe tó lọ.
Àmín.
Mo kí bàbá wa olónìí ọ̀fọ̀ ní bàbá wa Dan Meduka.
دام الله حياته.
Ọba àlekè ọlá tó ní kẹ́ ẹ kọ́ máa kọ́ yanjú tó fi jẹ́ kẹ́ ẹ lè jókòó lórí àga tìmùtìmù lónìí tẹ́ ẹ fẹ̀yìntì. Ọlọ́run tó ti dá yín lọ́lá bẹ́ẹ̀, Ọlọ́run ò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín láéláé.
آمين.
Bẹ́ẹ̀ yẹn bá ti rọ́jú tọ́kọ́kọ́tọ́kọ́ máa ń jó bí tírí náà ni. Ẹlòmíràn wá wò pé ó ṣe á lè jẹ́ pé yín níjọ́ tẹ̀ ń ṣe àwọn wàhálà òun ọ̀mọ bí wàhálà yẹn ti tó.
حياكم الله.
Mo kí yín púpọ̀. Gbogbo ẹni tí bá ń kọ́ máa ń kéwú yóò mọ wàhálà tá kọ́ máa ń kéwú ń ṣe.
والله العظيم.
Ọlọ́run má ṣe bá wa san yín lẹ́san dáadáa.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Mo kí gbogbo àwọn Ayélára descendant family l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n fi kalẹ̀ sí Badagry níbí tí wọ́n wá pàdé àwọn tí wọ́n bí mi náà nù.
حياكم الله.
Àbá àwa tí wọ́n ń gba donation lẹ́nu kan, wọ́n ní à bàbá yìí jọ bàbá yìí wọ́n mú pọ̀, bàbá yìí jọ bàbá yìí wọ́n mú pọ̀, bàbá tó bí bàbá yìí wọ́n mú lẹ́ni tó jókòó.
حياكم الله.
Bàbá ní ìmọ̀ pọ̀lọ́mọ́ bàbá rẹ wá bàbá mi nù.
حياكم الله.
Alhaj Abdul-Lateef Akorede Tọ́lá Ayilara, mo kí i púpọ̀. Gbogbo àwọn àtàwọn bàbá mi tí wọ́n jọ wá pàdé mi, àtàwọn ẹ̀gbọ́n mi tí wọ́n wá pàdé mi, bẹ́ẹ̀ kò sábúrò mi nínú wọn.
حياكم الله.
Mo kí gbogbo yín pátá. Ọlọ́run ò ní da Ògbómọ̀ṣọ́ rú.
آمين.
Eléyìí náà náwó pé ṣe bí àbúrò mi lòun, òun náà sì wá pàdé mi, ọmọ mi lòun ń tiẹ̀.
حياكم الله.
Mo kí gbogbo yín lápapọ̀. Ọlọ́run má ṣe bá wa dúró tì í.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Lórí Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fi alọ́kàn balẹ̀.
Àmín.
Ọlọ́run fi alọ́kàn balẹ̀.
Àmín.
Ntí àdúrà wọn ní gbogbo ìgbà ni pé Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fi Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀. Ọlọ́run kó má ṣe bá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Lọ́sẹ̀ sọ́sẹ̀ yìí náà kọ́ ni ọ̀sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ́n ní gbogbo wọn bí wọ́n ti tó yìí ni wọ́n wá bá mi ṣàjọyọ̀ PhD Nìbàdàn.
Nìbàdàn.
Wọ́n tún bá mi ṣàjọyọ̀ ọdún 3 níjọ́ kejì. Lórí pé nínú òfin ọ̀la ọmọ bá ń dọ̀rọ̀ ń dàgbà. Ó ní ọdún 3, ọdún 3 ní ọ̀sẹ̀ tó lọ yìí tí mo di mọ́mọ́ àgbà l'Ógbómọ̀ṣọ́.
Alhamdulillahi ma sha Allahu yakun.
Máa yá sálámù yẹ̀kún lálá ìlàlẹ́ abadi.
Ma lam yasha lam yakun la la ila al-abadi.
Àfihàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo wá kí àfa wa tí wọ́n pè mí. Àfa wa Sheikh Alhaji Abdulhamid Muhammad Al-Qasim Ọmọnìyí. Mo kí yín bọ̀. Ìfẹ́ lẹ́ni láti kúrò lódìdí bí kẹ́ ẹ wá s'Ógbómọ̀ṣọ́ wá pè mí pé ń wá.
Allah.
Ẹ wá pọ́n mi lé débi pé kì í ṣe pé ẹ kàn pè lórí aago. Ẹ send invitation. Ẹ wọkọ̀ níbí yìí wá bá mi l'Ógbómọ̀ṣọ́ ní ọ́fíìsì mi.
Allah.
Wọ́n kó kú èèyàn tí wọ́n wá mọ̀ ní wọ́n wí fún pé mo fẹ́ rí wọn mú Ògbómọ̀ṣọ́. Torí pé wọ́n kò pé ọ́fíìsì mi ò ṣe é wọ̀ láì ṣàtẹ̀gùn débẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ṣe wàhálà pọ̀ gan kí wọ́n tó rí mi. Bí n bá wá kọ̀ tí lè wá, èmi náà pọ́nra mi lé.
Allah.
La in fakharta bi aba'i lahum sharafun.
لئن فخرت بآباء ذوي حسب لقد صدقت ولكن بئس ما ولدوا. لقد صدقت ولكن بئس ما ولدوا.
Àbá àwọn ọmọ nìyí, ẹ̀yin ni mò ń kí, mo fẹ́ kẹ́ ẹ wò mí ni.
لئن فخرت بآباء ذوي حسب.
Àwọn tí wọ́n bí ní àáfàá ni wọ́n, ìjà àáfàá àwọn kọ́ ló sọ yín dà àáfàá.
لقد صدقت ولكن بئس ما ولدوا.
Ìjà àáfàá àwọn bàbá yín, ẹ̀wọ̀n bàbá yín sọ̀rọ̀ yín kan. Ẹni wọ́n mú yín lọ́dọ̀ bá dáńbẹ̀lúkà pé mo fẹ́ kọ́ mọ̀ yín dà àáfàá. Àáfàá lèmi náà fẹ́ kí mímọ̀ parẹ́ nù ọ̀ràn mi. Ẹ wọ́n mọ́ wọ́n wá sọ fún yín lọ́nà pé lọ́dún 8, ẹ̀ jẹ́ kọ́dún 8 ó yín lójú, mo kí í kú oríire.
لئن فخرت بآباء ذوي حسب.
Ẹ wọ́n bá àwọn bàbá yín ní wọ́n ti dààmú mímọ̀ tó ń bọ́ bá ṣe báyìí ò dààmú mímọ̀ bíi tiwọn ní ìmọ̀ ọ̀bá parẹ́ nulẹ̀.
لقد صدقت ولكن بئس ما ولدوا.
Àwọn sọ pé lórí ọ̀kadà lẹ́tí ń sọ lórí pé àfáà làwọn bàbá tí a náà, àfáà làwọn bàbá tí a náà, àbá sọ pé ó máa lè ní.
لقد صدقت ولكن بئس ما ولدوا.
Tí òjá máa pè yín lọ́mọ àlè lónìí, òun ní pé iṣẹ́ àwọn bàbá yín ẹ̀jẹ̀ ń pariwo kí n kórè.
يفتخرون بأجداد لهم نسب.
Àwọn máa ń ṣe dáadáa pẹ̀lú lónìí, mo rò pé torí pé ẹ̀sìn kò náà rẹ̀ ni.
يفتخرون بأجداد لهم نسب. نعم الجدود ولكن بئس ما Ó bá níyọ̀nù.
Tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu.
Àmì ọlọ́run bí kéwù bá níyọ̀nù, bí mímọ́ bá níyọ̀nù, bí kéwù bá níyọ̀nù, bí mímọ́ bá níyọ̀nù.
Kéwù tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀
kò ní yọ yín lẹ́nu.
Ọmọ níyì.
Bí kéwù bá níyọ̀nù, bí mímọ́ bá níyọ̀nù, bí kéwù bá níyọ̀nù, bí mímọ́ bá níyọ̀nù. Kéwù tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu. Àmín.
Wọ́n kí kú oríire. Ọdún kẹwàá nìyí tẹ́ ẹ dá madrasa Anwaru Salihin tẹ́ ẹ dá lẹ̀. Ẹ tó wá kó àwọn ọ̀yà alásàlátù jọ, ẹ̀ ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọwọ́ pọ́dún 10. Láàárín ọdún 10 ọ̀hún, àwa rẹ̀ nìkan máa alásàlátù yín kó lè lóyún fún yín, mo kì í kú oríire.
Alhamdulillahi Rabbil alamin.
Ọdún 10 lẹ kó jáde lónìí láàmú rí báwọn alásàlátù ń gbá etí yín bọ́lẹ́dì tó ọba yé wa jẹ́ tán.
Alhamdulillahi Rabbil alamin.
Ẹ̀kọ́ ọmọ kéwọ́n lọ́dún 10, àwọn ọmọ yìí sì ń sọ lárúbá bí ìgbà tó ṣe pé sáwùdí wọn kó wọn lọ.
إنامي ببقاء روحي في الجسد، إنامي ببقاء روحي في الجسد.
Mo kí kú oríire o. Mo wá kí ẹ̀yin ọmọ kéwú. Mo sì kí ẹ̀yin alásàlátù. Bàbá alásàlátù táyà sàlátù lọ. Wákà kan bẹ tọkọ́ mà lọ́pọ̀lọpọ̀ àsàlátù.
Ọ̀pọ̀ àsàlátù.
Kò sílùú tẹ́ẹ̀dẹ̀ láyé tẹ́ẹ̀lẹ́ bá wákà wọn. Bí wọ́n ti máa da nínú ayé yàtọ̀ síra wọn.
Hayyakumullah.
Àmọ́ àlágbàkúta ọ̀tọ̀ nígbà tí dá wákà wọn.
Ọlọ́jà ni yín bá.
Bàtà gbókùmọ̀sọ́, a gbọ́ another version of that wákà.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá dé lọ rí wákà kan náà ni o, ẹ̀ tó gbọ́ lọ́nà míì. Wọ́n ní alásàlátù kílẹ̀ yìí gbójúlé.
Láìláìlàlá ò làgbójúlé.
Ẹ̀ kọ́ alásàlátù bí. Ẹ máa kọ́. Alásàlátù kílẹ̀ yìí gbójúlé.
Láìláìlàlá ò làgbójúlé.
Ojú òní tì í lọ láàláwò. Àlà àláwò làgbójúlé.
Àlà àláwò làgbójúlé.
Aṣọ tàbẹ́kúta ni.
Abẹ́òkúta ní àwa la lò yàn.
Bẹ́ẹ̀ bá dé Ògbómọ̀ṣọ́, wọ́n ní alásàlátù kílẹ̀ yìí gbójúlé.
Láìláìlàlá ò làgbójúlé.
Báṣọ tàbẹ́kúta fún un.
Àyà kọ́mọ làyà.
Ọmọ Ògbómọ̀ṣọ́ lè mi. Ọ̀gẹ́ ẹ̀ tiẹ̀.
Ẹ̀wẹ̀ yẹ kọ́.
Lọ́gbọ́mọ̀ṣọ́, ẹ bá ní alásàlátù kílẹ̀ yìí gbójúlé. Àwọn ìyá yẹn sọ pé láì láàánà
Làgbójúlé.
Báṣọ Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ nù.
Ṣé ipá kan náà ni? Wọ́n ní láì láàánà
Làgbójúlé.
Èwo ló kí jù nínú tẹ̀gbá àti Ògbómọ̀ṣọ́? Ẹ́
Àkókò ọlọ́gbọ́n ni.
Ọlọ́jọ́ ká fún bàbá. Wọ́n ní ti náà náà torí pé
Alásàlátù kílẹ̀ yìí gbójúlé.
Láìláìlàlá
Làgbójúlé.
Ẹ máa ń tí mo fẹ́ lò bẹ́ẹ̀.
Náà ni.
Ẹni tí mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé ẹ rí pé kò sí àsàlátù kan déyìn ọ̀dọ̀ láyé tí wọn ò ní sọ pé lẹ́yìn láàánú ẹ gbójúlé lẹ́yìn tẹ́yìn wá kúrò lásàlátù tẹ́ ẹ gbójúlé nǹkan mi.
Allah.
Àṣìlè ìlà wa anta tudhiru hubbahu.
تعصي الإله وأنت تظهر حبه.
هذا محال في القياس بديع.
هذا محال في القياس بديع.
Ọba yẹn wọn àsàlátù Ọlọ́run yóò dáa fún yín. Ẹni àsàlátù gbèjù láyé òun lẹni tó dá láì láàmú.
Àsàlátù ti ń débi pé ká ẹ mọ̀ pé kò sí nǹkan lẹ́yìn Ọlọ́run. Àsàlátù kọ́ lẹ̀ ń ṣe àsàlá yín gbóná kò tù.
هذا محال في القياس بديع.
Ó lè sọ pé ó nífẹ̀ẹ́ Ọlọ́run kó máa ṣe tí ọ̀fẹ́. Èyí ò lè sọ láíláí pọ́ùn nífẹ̀ẹ́ Ọlọ́run kó wá ṣe pé ntọ́lọ́run ọ̀fẹ́ ló máa fún un kódà. Àwọn òòṣà kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá fẹ́ kí wọ́n bínú. Ntí wèé jẹ lẹ́lọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbé débẹ̀, wọ́n ní èṣù. Ara bí náà máa gbọ́.
Ẹ̀rọ àdìrẹ.
Àdírè o.
Ẹ̀rọ.
Lágbájá ọmọ lágbájá ọmọ pé èé gbà òun ló ní wá fún ọwọ́ bá ń gọ̀ á nínú wà rẹ̀.
Allah.
Yí a máa tún lé lórí gbogbo tí èé gbà yóò fún. Níbi táwọn àwọn òòṣà táwọn wá gọ̀ sí tí wọ́n gọ̀ sí ni pé wọn ò ní pàpẹ́ wọn ọ̀rọ̀ iṣẹ́.
تعصي الإله وأنت تظهر ربه.
Wọ́n gọ̀ sí tí wọ́n nu níbi èṣù làákàyè rẹ̀ ò pé kọ́ mọ̀ pé wọn ọ̀rọ̀ ara bí. Ògún ò ní mọ̀ ẹnì kankan ọ̀rọ̀ ṣẹ́ pé òun lọ́ wá jíṣẹ́ rẹ̀ ó kàn fún kó ẹni òun ṣe kínní ni. Ṣé bàbá tó bá jẹ́ pé èṣù gbọ́n ó yọ ọmọ gbá létí lẹ́ẹ̀kan náà ni ṣùgbọ́n gọ̀ orúkọ ẹni tí wọ́n bá ní ọ̀rọ̀ ọba ṣùgbọ́n tó náà bá lọ́dọ̀ nù.
هذا محال في القياس بديع.
Ẹ wá wọ ọba àlejò ọlọ́pàá dá wa. Ṣé ìjọ wọn wà fẹ́ láàmú fún bàbá bàbá nífẹ̀ẹ́? A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ọba mi ò fẹ́ ká mú nǹkan kan mọ́ o. Gbẹ̀yìn ọ̀rọ̀ sàlámù. Ọba mi ò fẹ́ kí ni? Kò fẹ́ ká mú nǹkan kan mọ́ òun. Ó fẹ́ ká mọ òun lóun nìkan tó bá ṣe bá a nífẹ̀ẹ́. Àfáà ní Hádà Muhal.
هذا محال في القياس بديع.
Bá a bá gbé sórí òṣùwọ̀n káwọn wò ṣé tí wọ́n bá fún wọn náà ní nǹkan tí wọ́n ní èjẹ̀ sọ́ọ́ gbà á.
لو كان حبك صادقا لأطعته إن المحب لمن يحب مطيع.
Ọlọ́run o.
لو كان حبك صادقا لأطعته.
Ẹ̀yà wọn lọ́sàlátù ọdún kẹwàá nìyí tí bàbá ọmọ mẹ́ni tí wọ́n ti kó yín jọ. Tó bá ṣe pé lóòótọ́ lẹ bá gbàgbọ́ yé tí wọ́n ń kọ́ yín. Tó bá ṣe pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run tí wọ́n ti ń júwe ẹ̀. Ẹ gbọ́dọ̀ lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run kẹ́ ẹ máa ṣe tí ọ̀fẹ́. Gbogbo ẹni abá nífẹ̀ẹ́ láyé, ẹni tí màá fi mọ̀ kó rẹ̀spẹ̀tì fẹ́ tó ní sí mi ni pé ní tí n bá fẹ́ máa bá ń fẹ́.
إن المحب لمن يحب مطيع.
Bàbá wa dábẹ̀rù káwọn jókòó yìí ní ìsìn. Ọmọ kéwù làwọn jẹ́ fáwọn.
حياكم الله.
Káwa máa wá káwá ní káníwájú káwá ní ẹ̀rọ bàbá dábẹ̀rù ká bẹ́ẹ̀ tí wọ́n wọ́n á bẹ́ẹ̀ tí wọ́n wọ́n á bẹ́ẹ̀ tí wọ́n wọ́n á wọ́n èyí sàfáà rí. Ẹ máa gbọ́ káwa kí bàbá dábẹ̀rù káwá ní ẹ̀sìn ọmọ kéwù rẹ̀ sí gbogbo wọn.
لو كان حبك صادقا لأطعته.
Kọ́dà tí bàbá bá wí bẹ́ẹ̀ ẹ́ tinú ń bẹ nú tìta ń bẹ ń ta ni.
إن المحب لمن يحب مطيع.
Torí pé ẹlòmíì náà sọ pé àwọn tí wọn kírun sá ń kọ́lé àìbẹ̀ ọ́ ẹni tí ọmọ náà ń ra mọ́tò ẹni tí ò ṣe kíní kan tí ọ̀gbọ́n sọ́dọ̀ ṣe rárá ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tọ́lọ̀ ọ̀dọ̀ bàbá rẹ̀ ní tó gbà létí bí bàbá rẹ̀ ọ̀bá gbá tiẹ̀ padà kọ́ má bàa sọ pé wèrè ni méjì tinú ń bẹnu tìta ń bẹ́ ta bá ọ̀bá gbọ́rọ̀ sọ́rọ̀ lẹ́nu tó rò ló ń ṣoore fún ọ ẹ̀dẹ́ ni wàhálà ń bọ̀ lọ́jọ́ iwájú.
لو كان حبك صادقا لأطعته إن المحب لمن يحب مطيع في كل يوم يبتديك بنعمة منه وأنت لشكر ذاك مطيع منه
Ọ̀dọ́ kankan jọ̀dọ̀ Ọlọ́run lọ.
في كل يوم يبتديك بنعمة منه وأنت لشكر ذاك مضيء.
Torí bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yà alásàlátù, ẹ kú ọdún o. Ọdún yìí ò ní jáṣe máa o.
Àmín.
Ọlọ́run díẹ̀ sọ̀kú ẹ̀ láyé o.
Àmín.
Láàwòlá.
ولا قوة إلا بالله العلي العظيم.
Òye tẹ́wọ́ pé kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run.
Dẹ́kun lọ́la.
Àmín.
Ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ayé ò ní mú yín.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú yín.
Àmín.
Ọ̀tá ò ní jèrè tó bá ní ẹkún.
Ẹkún.
Ìtẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀. Omi ayé kò ní gbé yín lọ.
Kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Kò má má ní jẹ́ yín.
Àmín Ọlọ́run.
Kò má má ní jẹ́ yín.
Àmín.
Bàbá kí gbé wèrè tí wọ́jà. Kò má má ní jẹ́ yín.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ikú òjijì tí wọlé ọ̀la.
Wọlé ọlá.
Àwọn òjijì tí wọ́n bá rọ́ọ̀sẹ̀. Kò sówó kò sàlàbíà. Kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Aláwa sálàwà Máríyábà.
Aláwa sáláwà Máríyábà.
Ẹni
Ọlọ́run kì í dálé ọ̀nà lọ. Aláwa sáláwà Máríyábà.
Àtọ́lọ́run
Ẹ̀mí àwùlẹ̀. Aláwa sáláwà Máríyábà.
Bàbá ìmáàmù.
Máṣọ́ aláwa sáláwà Máríyábà.
Ẹni
Ọlọ́run kì í dálé ọ̀nà lọ. Aláwa sáláwà Máríyábà.
Ẹ máa wá jókòó mi. Ẹ wá jókòó láàyè mi.
Àyà kọ́mọ́lá.
Alẹ́ wá jókòó láàyè mi.
Wọ́n ní ẹ wá jókòó.
Ẹ wá jókòó láàyè mi.
Àyà kọ́mọ́lá.
Ẹ wá jókòó nítorí Ọlọ́run. Ọlọ́run ló sọ pé káàmì àkí.
Kámi àkírun.
Èèyàn ní ṣe sábàbí èèyàn àdúpẹ́ sábàbí ọ̀rọ̀ àfà.
Ọlọ́run ló ṣàgbéga mi àkírun ṣùgbọ́n èèyàn lè ṣe sábàbí èèyàn arúgbẹ́ sábàbí lọ́wọ́ àfa wa.
Amẹ́ríkà àfa wa bá kọ́ èmi kí wọ́n wọlé. Èmi èmi lè mú yàn lórí àga bó ti lè wò ó tó.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ti lè mọ́ òkú wọn sọ pé iye dúró ṣe wá sí wọn kí wọ́n máa ju pa.
Àyà kọ́lá.
Ọjọ́ mi kékeré ló yẹ máa ṣe bẹ́ẹ̀. Ọba ní àbá mi kò sí tí ì lè ṣe.
Ọlọ́run.
Àwọn sanwó lẹ́sàn rẹ̀.
Lẹ́sàn-án rẹ̀.
Bàbá sanwó lẹ́sàn rẹ̀.
Lẹ́sàn-án rẹ̀.
Abudulí bàtà
Àlùfáà wa báwa san wọ́n Àmín. Anakumullah.